I hope you got that one too. You know, so there are so many things Wunmi have said. Even when Prime Boy came out, she said, "Don't listen to Prime Boy because whatever that boy is going to say will be evidence that will favor my husband." You don't have that evidence too, or you have it? Because I just want to refresh your memory, Pra. You know, see to say Wunmi don't see anything.
Now, Crunchy Queen,
Thank you. You can answer.
Crunchy Queen, you keep. Yeah, thank you. Now you've asked so many questions, but I would put those questions. I would interweave it back to one because you are just asking one question that do I have evidences of Wunmi? Now let me explain what I said by Wunmi didn't say anything. Is that you see everything that you said Wunmi said, they are online there. I don't need to have them. Everything that you feel like Wunmi have said that you are reiterating now, I don't need to have them. They are already online.
The one Yelolade said, are they not online too?
What I have No, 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 no.
Abi? You, it was in evidence.
That one you feel that you see online. Èmi ni mo gbé síbẹ̀. Any other thing anybody bá ní, ó yàtọ̀.
Eh, but they are online, abi? No, now, Pra Farabalẹ̀. The one you have for Yelolade, they are not online, abi?
No, listen.
They are only reserved for you.
No, no, no. Listen. I have it now. It's on my page. If you go on my not this page.
Oh no, La John saw. So the one that Wunmi has, because they are online, you don't have them as evidence, abi?
My name is Drawelt. This is my account. This is my second account. No, listen, Crunchy Queen. Listen, open your mind, Crunchy Queen.
Because you are confusing us now.
Can I say something?
No, no, no. I'm not confusing you, Crunchy Queen.
Mama, hold on. Mama, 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 please hold on, hold on.
Just listen. Listen. Crunchy Queen, listen to me now.
Pra, Pra, hold on. Pra, hold on, please. Mama, please hold on. You know what? Pra, whatever you have of Iyam Lolade, would you be able to contact Lady Aries and send it to her?
I don't need to contact no one, TSL. It is already on my page.
Okay, so okay, or do you want to give it to the police if you know it will help Mohbad?
It is already on my page. Oh, listen to me.
Yeah.
Listen to me. It is already on my page since then.
Oh, they are all on your page.
I'm just bringing.
No, ṣé gbogbo ṣé everybody dey see wetin dey happen now? Ṣé gbogbo èèyàn rí tó ṣẹlẹ̀ ń sìn?
God protection.
Ṣé rí pé gbogbo èèyàn, ṣé rí pé èèyàn ló máa mú yàn ṣẹ̀, èèyàn ló máa mú ní, èèyàn ló mú ní kọlu yàn, èèyàn ló mú ní kọlu Ọlọ́run báyìí. Ṣé rí tí God protection ṣe?
Oníríjẹ ayé oníṣílẹ̀ tẹ God protection.
Mo ń padà bọ̀, mo ń padà bọ̀.
Àmín, àmín.
Ẹ ṣe èèyàn mo dàbọ̀.
Ẹ má kí wọn, ẹ má kí wọn, ẹ má kí wọn mọ́. Ah.
Wo the music tí gbogbo wọn ń bú, the music yẹn ló ń padà bá wọn bẹ̀bẹ̀ yìí. Ẹni lẹ́ni tẹ́ ẹ̀ ń bú kiri ló ń padà bá yín bẹ̀bẹ̀, torí tẹ́ bá ń ṣe nǹkan, kéèyàn máa ṣe, kéèyàn máa ro sense ẹ̀. The music ni èmi àti wọn ṣáàjọ ní misunderstanding. Ṣàdédé mo rí kán block mi, mi ìdẹ ti torí ẹ̀ ṣe kí ni mi níjọ́ tí mo mọ̀ wípé ah, ṣé pé nǹkan tí ìyá yìí ṣe leléyìí ó worst. The next thing ni pé ìyá yìí, ẹ try láti jẹ́ káwọn èèyàn bá yín settle ọ̀rọ̀ yìí, ẹ gbà. Èmi gangan fúnra yín mo wá sórí platform yín, ẹ gbé mi ṣépè ni pé ṣé mò ń wáìnì mi yín, ṣé mò ń wáìnì yín ni, ṣé mo wà òkè ṣá, kíní kan kìíní pé gbogbo àwọn ọmọ àtìbá yẹn, gbogbo wọn pátá níṣe ni gbogbo wọn ń bú mi láì ṣẹ̀yìn, láì ròyìn.
Ṣé o
Èmi gangan fúnra mi mo ti fẹ́ mọ, èmi gangan fúnra mi.
Tó wà ń bẹ̀ ní ọjọ́ tó ń bọ́ Àjọkẹ́ All Stars.
Mi ò sí bẹ́ẹ̀. Mi ò sí bẹ́ẹ̀.
Pẹ̀lú tí àyẹ̀ ṣe gbé mi ṣépè tó ẹ mo fẹ́ máa ké fún ìyá yẹn ní pé ah, ṣiṣẹ́ ìyá tèmi ń pọ́n lílà làwọn bí mi ẹ bá rí tí pọ́lìtì ṣe fà àwọn ọmọ yẹn lẹ̀ kókó máa bí ìyá yẹn ṣe
Ó wá lọ àwọn tó ti bájà, àwọn tẹ́ pé wọ́n ti àrí wọ́n ti dàrú láti bí ọjọ́ gbọ́rọ̀, ó wá lọ bá wọn parí ìjà kó lè fi wọ́n jàjà títí ẹ̀. Ṣé títáyé títí ẹ̀ bá bàjẹ́ nísìnyí, ṣé o lè bá tún ṣe? Ṣé títáyé God protection tó bá wá bàjẹ́, ìwọ Phoenix, ṣé o lè bá padà tún ṣe? Ṣé o ní agbára ẹ̀ lọ́wọ́?
Ìyáfa ẹ̀jẹ̀bùrẹ́ ẹ̀jẹ̀bùrẹ́ ṣùgbọ́n.
Ẹ má bínú ọ̀fẹ́ yìí.
Lórí ọ̀rọ̀ yìí gan, ìyá Ifá ṣe lórí ọ̀rọ̀ yìí gan, ẹ máa ti di music à ń ta mọ́. Mo gbọ́ tó ṣe ń bú mi wọ̀, mo kàn ó pé kò sí nǹkan tí màá ṣe, òun náà ni máa bá wí. Ṣe ń gbọ́, ìyá Ifá ẹ̀jẹ̀bùrẹ́?
Ẹ ṣé.
Ẹ ti gbọ́?
Ẹ ṣé.
Ẹ jọ, ẹ jọ.
Ẹ má bínú jọ, ẹ má bínú.
Ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé o. God protection kò ní ṣe é o.
Ẹ má bínú ìyá
Ṣàánú ẹ o.
Èmi mọ̀ pé àwọn ṣe àwọn aburú lọ.
Ọ̀wá yá sọ yín lẹ́nu tí kankan bá ṣẹlẹ̀, ṣe ti gbọ́? Ọ̀wá yá sọ yín lẹ́nu tí kankan bá ṣẹlẹ̀. Èmi náà mọ̀ pé kò dé ní ẹjọ́. Mo ṣe pé ká jà ká wá para wa, ká má ríra wa mọ́. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ jọ.
Ẹ ṣé sà.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé sà.
Ẹ máa fi music lórí ọ̀rọ̀ yìí gan, a sọ̀rọ̀ à ń ta mọ́. Ìgbé ta òsín ní kẹ́mi náà ta òsín gbogbo ẹ̀ mo gbọ́ bọ̀yọ̀ ní pé ká sọ pé a fẹ́ lera wa pa àbá fẹ́ para wa. Ẹ jọ̀ọ́, Ìyá Ifá, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bẹ́ẹ̀ lájọ wa ni. Àjọ wa ni, bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ má bínú. Ṣẹ́rí ẹ wo ṣẹ́rí Gbogbo èèyàn rí wá ń sìn o, tá a make peace o.
Music, ẹ ṣé o. Everybody, ẹ ṣé.
Ẹ máa rí pa àwọn ṣé wọn máa búyà fa lọ, ó sì máa fà á já lọ. Ó yẹ yín bọ̀ ṣe afẹ́ jọ má bínú. Ẹ̀gbọ́n jọ má bínú.
Gbogbo àwọn tó kù kan lè máa bú mi, but God protection,
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo bó dùn yín.
Bẹ́ẹ̀ pẹ̀lú mi ló sọ tí òun ṣe òun kò ní ká mi lára. God protection. Ó dáa. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Olódùmarè á nífẹ̀ẹ́ yín, ẹ̀ ní ṣùgbọ́n ẹ̀ ní ẹ̀mí o.
Ẹ má bínú,
Màmá, ṣe rí nǹkan tẹ bá rí nǹkan tẹ bá rí ń sìn, ẹ má wo bẹ̀.
Gbogbo yín, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Màmá, ṣe rí gbogbo kílè orí TikTok yìí náà ló mọ. Kò sẹ́yìn kankan tó rí èèyàn kan rí, kò sẹ́yìn kankan tó mọ̀ èèyàn kankan rí. Ó ti yẹ orí TikTok yìí ló mọ. Ẹ jọ, ẹ má yẹ kí TikTok máa wọ orí wípé èèyàn kan ṣẹ̀ yìí, èèyàn kan ò ṣẹ̀ yìí. Ṣé ẹ gbọ́? Ẹ jọ.
Mo ti gbọ́ sà.
Most of them wọ́n fi ń cash cruise ni. Gbogbo wọn ò wá justice mọ́. Wọ́n kàn ń ṣe rádaràda ni. Ẹ jọ màmá, ẹ má bínú.
Rádaràda rádaràda
Ṣé sà.
Ẹ jọ.
rédèrèdè nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, everybody, ẹ ṣé o. God bless you.
Ẹ má bínú màmá, ẹ jọ̀ọ́ má bínú,
Ẹ ṣé o. Ẹ ṣé o. The music, ẹ ṣé.
Yes ma, ẹ má bínú, ẹ ṣé gan ma. Yeah, thank you.
Sister Zainab, ẹ ṣé.
Yeah, Zainab, ẹ ṣé gan.
Thank you, everybody.
Eniola, thank you everyone.
Ẹ ṣé.
Yeah, ẹ ṣé gan ma.
Oh,
Ẹ ṣé o. Ó dàbọ̀.
Ìyẹn ti lọ nìyẹn.
Ẹ ṣé o, ó dàbọ̀. Ẹ ṣé sà.
Ọ̀dà.
Now.
Ọ̀rẹ́ ẹ̀ náà mọ̀ pé ó lóògùn náà, ọ̀rẹ́ ẹ̀ mọ̀ pé ó lóògùn, òun lọ̀rẹ́ ẹ̀ fi ní ibi tó de àánú mọ́ lọ tú sílẹ̀, ibi tó de àánú mọ́ lọ tú sílẹ̀. Àbí ṣé gbogbo wa ti gbàgbé ni?
Bẹ́ẹ̀ ni ṣe bá wà lórí àjọ wà lórí kọ́ńjọ yẹn tó pé ibi tó di àánú lọ tú sílẹ̀.
Lórí kọ́ lọ́jọ́ yẹn pé ó yá sẹ̀lẹ̀, ibi tó de àánú mọ́ lọ tú sílẹ̀.
Àṣírí ẹ̀ bá tú.
Àyà fúnra rẹ̀ gan lanu sọ, àyà tó jọ ń ṣiṣẹ́.
Àyà ti sọ náà.
Ó sọ, àyà ti sọ.
Àyà ti sọ náà.
Àyà ti sọ. Ó lè dẹ̀ ló mọ ẹsẹ̀ ó lè tọ̀, ó lè ló mọ ẹsẹ̀ ó lè tọ̀.
Ẹ máa rántí àti bọ̀tán o.
Àyà tí ò bá mọ̀ pé ó ṣe bẹ́ẹ̀ kò ní sọ.
Ẹ máa rántí àti bọ̀tán pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ń ṣe.
Tọ́rọ̀ wà.
Ẹ̀yin náà dẹ̀ bí àwọn ọmọ títí yín o.
Wọ́n kóra wọn kiri, wọ́n kóra wọn kiri, wọ́n ṣe wèrè kiri ilẹ̀.
Ẹ̀yin náà dẹ̀ bí àwọn ọmọ títí yín. Àti ẹ̀ ní gómìnà kan yín ó kó tó lògùn.
Wọ́n ṣe bí wèrè kiri ilẹ̀.
Tó bá jẹ́ pé ìwà òṣì yẹn nìkan ni, gbogbo ìwà ló pé sí wọn lára.
Ìwà burúkú, ìwà òṣì.
Gbogbo ìwà ìwà
Ẹ máa jẹ lọ́dọ̀ yẹn tún máa bàjẹ́.
Ó pé sí wọn lára.
Ẹ máa jẹ lọ́dọ̀ yẹn tún máa bàjẹ́. Ẹ báyàn ṣe yẹ̀yẹ́. Ẹlẹ́yìn ẹ tún lọ máa sọ̀rọ̀ ẹ lẹ́yìn. Kó dáná.
Ọjọ́ tí mo gbáya.
Ẹ gbogbo ẹ̀ ló kún sí wọn lọ́wọ́, àwọn ìwà burúkú, ìwà gbọ́ yìí sọ, ìwà kẹfẹ́ darí àwọn èèyàn rú kẹsẹ̀.
Oh my God.
Ọlọ́run ló sọ pé àwọn obìnrin tàwa mí báyìí adúró ṣinṣin.
Mo báwo ni?
Ọlọ́run ló ní pé adúró ṣinṣin tá a dẹ̀ jẹ́ pé gbogbo wa a wà nínú àdúrà, gbogbo wa ń fàdúrà ràn wàrà lọ́wọ́. A máa ń ṣe prayer group, a máa ń wà pẹ̀lú, a máa ń wà nínú àdúrà all the time tá a máa ṣe If not, wọn ò bá wọn ò bá ti darí wa rú pẹ̀lú ẹjọ́ wẹ́wẹ́
Ó ga o. Mi ìrírú ọkùnrin, mi ìrírú ọkùnrin tí wọ́n ní láyé. Ẹ̀ tún fi boast.
Ibi tó le dé, ó ní prayer group yẹn, ó ní prayer group yẹn kí n kúrò mẹ́, pàdúrà tóun ṣe fún mi ti tó.
àgàbàgebè. Ó ti tó. Ẹ lè imagine.
Àdúrà tóun ṣe fún mi ti tó.
Gbà mí.
Àdúrà tóun ṣe fún mi kí n má join prayer group kankan.
Ẹ lè imagine.
Ó yẹ kó bẹ́ orí wọn fóògùn ni.
Ó ládùúrà ọjọ́ kan tiẹ̀ wà, ọjọ́ kan wà tí mo sún, àti mo sún,
From there, wọ́n máa wọ́n máa free ọmọ, wọ́n máa
Onírànù.
ọjọ́ kan wà ó ní
mind wọn. Irú mọ́mí, irú Sister Mosun sí, ó máa sọ, wọ́n máa sọ̀rọ̀ fún Sister Mosun. Irú Delta Queen, wọ́n máa sọ̀rọ̀. Irú Elédùmarè, àwọn ẹlòmíì tọ́jọ́ wà ní group yẹn, wọ́n máa fẹ́ pera wọn after that prayer. Ọ̀rọ̀ kan máa jáde tó máa leak sí ọ̀rọ̀ ẹ̀, ló ṣe ní kó kúrò nínú group yẹn ẹ, torí kò fẹ́ káṣírí tú ni ẹ, torí kò fẹ́ káṣírí ló dé.
Ó ládùúrà tóun gbà fún òun, àdúrà tóun ṣe fún mi ti tó.
Gbogbo wọn bó ṣe máa ń ṣe nìyẹn, tó bá ti rí i pé àyẹn tó lè ṣe ẹni lójú ojú ìran máa ó ní wá ní àmọ́ balagbádá sọ̀rọ̀ mọ́.
Lóṣì.
Ọjọ́ kan ó ní pé kí n tán, ó ní kí n tán fóònù mi, ó ní kí n tán fóònù mi kejì ipe gbogbo prayer tó ń ṣe, òun fẹ́ máa gbọ́ prayer tó ń ṣe.
So that àwọn obìnrin yẹn wọn ní máa rẹ́ni sí wọn lójú.
Fẹ́ máa gbọ́. Imagine.
Ẹ imagine.
Gbogbo iṣẹ́ tó ní kálukú bá ṣe ló máa kẹ́sùn.
Mi ìrírú ẹ̀rí láyé.
Èèyàn kan tí ò wá mọ̀wẹ̀ wọ́n fẹ́ máa sọ̀rọ̀
Oníkálukú máa kẹ́sùn ẹ̀ láyé, á tún kẹ́sùn ẹ̀ lọ́run.
Wọ́n fẹ́ máa fi mí ta yín.
Á kẹ́sùn iṣẹ́ ẹ̀ láyé, á tún kẹ́sùn ẹ̀ lọ́run.
Sẹlẹ, ṣé kò ń ṣèwọ ló ń jẹ́ Ògúnfúyẹ́ Israel Ayọ̀túndé ni, àbí sórúkọ ẹlòmíì? Àbí ṣé kí kọ́kọ́ paste evidence yẹn, jẹ́ paste ẹ̀ sẹ́yìn ara mi káwọn èèyàn ti kọ́kọ́ máa rí yẹn náà.
Ó yẹ kó bẹ́ orí ẹ̀ fóògùn.
Wọ́n lè mọ orúkọ
Ẹ pèsè ẹ evidence wà.
Ó yẹ kó bẹ́ orí ẹ̀ fóògùn.
Àmọ́ EFCC gan máa dá sí sẹ́lẹ̀.
A máa bẹ́rí ẹ̀ fóògùn last
You sabi go EFCC for accountability.
Ẹ nà á dẹ̀ máa pariwo bàbá Mohbad ṣe báyìí,
Your matter sef na EFCC sef go enter.
Ẹ má worry, èmi fúnra mi ti contact EFCC.
Múyìwá ṣe báyìí.
Iṣẹ́ ti ń lọ, èmi fúnra mi ti contact EFCC. Olórí òun fẹ́ burú.
Ẹ̀hán máa gbé gbẹ̀yìn nìkan gbó lóṣì.
Èmi fúnra mi ti contact EFCC.
Ẹni bí lọ́lẹ̀ yìí.
Accountability yẹn, accountability tó ń kígbe lórí TikTok yóò máa ṣe live and direct.
Accountability sọnù.
Dáńbùrò bàbá fi hàn pé ọmọ Haúsá tó gbó ṣe bọ́ ọmọ Haúsá aṣẹ́wó náà pè mí ni.
Dáńbùrò bá ṣéègè ní ìṣẹ̀lẹ̀ ṣéègè kútúmọ̀ búrò bá ni.
Màá fi hàn pé mo ju aṣẹ́wó lọ.
Kútúmọ̀ búrò bá Dying sky.
Ìyálà ìyá yín ló sọ mí daṣẹ́wó.
Ẹ máa ṣe birthday, ẹ ní béèrè nǹkan birthday lọ́wọ́ wọn o.
Dying sky ní ìṣẹ̀lẹ̀.
Jẹ́jẹ́ lẹ máa ṣe birthday tó máa celebrate ara yín lórí kínní tó máa wá ní àwọn fẹ́ wá fi kárí mi sọnù bẹ̀ tán tí wọ́n lọ máa sọ lẹ́yìn pé ẹ ṣé ìgbà tí mo send 500 sí wọn gbọ́dọ̀ sọ pé ìyẹn ti pọ̀ Ẹ lè imagine.
Tètè dánú ẹ̀ padà.
Ẹ lè imagine.
Ó yẹ kẹ́ dá náà padà.
Láì béèrè nǹkan birthday lọ́wọ́ yìí.
Èmi gan
Láyé.
Láì béèrè nǹkan birthday, jẹ́jẹ́ ni
Online lọ ti béèrè size,
Àwọn onísọnù.
No, ṣé ẹ̀yin ẹ tọwọ́ bọ̀ wọ́n, ẹ tọwọ́ bọ̀ wọ́n lápò ní abẹ́ wọnú DM wọn?
online lọ ti béèrè size bàtà mi. Online lọ ti béèrè
Ẹ tọwọ́ bọ̀ wọ́n lápò abẹ́ wọ
Kò tọwọ́ bọ̀
bàtà mi.
DM wọn ni.
Kò yé mi o, jẹ́jẹ́ ni mo ṣe pé birthday mi tí mò ń celebrate, tí mò ń jó jẹ́jẹ́ mi, tí mò ń ṣe nǹkan mi bẹ̀.
Àwa tá tiẹ̀ béèrè owó gan, tá tiẹ̀ tọrọ owó gan, wọn ò fún wa. Àwọn kárí mi sọnù náà máa ṣe.
Àbí kí la ní fẹ́ ṣe bó tilẹ̀ jẹ́ pé bó tilẹ̀ jẹ́ pé ewédú làwa ná ń bẹ̀, kò ṣe nǹkan kan àṣà owó ṣàlàfíà di ewédú.
Àwọn oníranù. Èmi tí mo èmi Elédùmarè, mo tọrọ owó, mo tọrọ owó lọ́wọ́ yín, ẹ ṣáà fún wa. Àwọn kárí mi ò sì lẹ́ ṣe.
Ẹ bó tilẹ̀ jẹ́ pé igi ewédú la lò lọ́jọ́ náà tá a yẹ wọn sí.
Wọ́n tún fún wọn lówó, ẹ fún wọn lówó nǹkan ọgbà tó mọ̀ pé owó tó fẹ́ fún wọn ò dé inú ẹ̀, kí ló
Àbí
Àbí no?
dé tó fún wọn lówó?
àbí tẹ yẹ mi sí, ẹ ó yẹ kẹ́yìn náà sọ fún mi pé kí n dá padà nínú igi ewédú yín o.
Àbí?
No, no, àǹtí Mosun, àǹtí Mosun,
Ó yẹ kẹ́ ẹ sọ fún mi o.
Yes now. Mo ní ẹ bá ń dá a padà àti mo ní à
àǹtí Mosun, àǹtí Mosun,
Àti mo sún kí ló
kí ló ṣàǹtí ìgẹ̀.
wípé ẹ̀rọ owó yẹn ọwọ́ ẹnìyẹn gangan kọ́ ló ti wá, ó gbà á lọ́wọ́ obìnrin kan fún yín ni.
Ẹ̀yin náà bá ti ṣí ẹ wà nínú owó yẹn.
Kò mọ̀ pé obìnrin yẹn máa fún yín níye
Àní
Imagine.
yẹn. Tó bá yẹn pé ó mọ̀ pé obìnrin yẹn máa fún yín níye yẹn, ó máa stop ẹ̀.
Promise 401, it doesn't have to be sweet.
Ẹ
Ẹni tó bá
Can you
understand?
kàn ló mọ̀.
imagine?
Ọlọ́run á pín kárí, Ọlọ́run á pín kàn ẹ́. Nǹkan tójú mi ń rí lásán lórí pé mò ń jẹ́ ojú ti rí tó lórí justice for Mohbad ni.
Ẹ má wọrí, ojú tí wọn náà máa rí gbogbo àwọn tó bá
Àwọn ìkà. Ó ní no sweet, kò ní láti
Imagine
support àwọn guys yẹn.
sweet.
Imagine.
It doesn't have to be sweet.
Jẹ́jẹ́ ni mò ń ṣe live lọ lọ́jọ́ yẹn tí mò ń ṣe live, tí mò ń ṣe birthday mi jẹ́jẹ́.
Ẹ mo ṣáà rí táǹtí mo tún pariwo pé "Ha!"
Ẹ wo fóònù ẹ wo fóònù yín. Mo ní ẹ gbà mí o, àwọn ọmọ mi ṣe yìí tó ẹ wo nǹkan tábúrò mi mi ìmọ̀ pé ọ̀rọ̀ yẹn sì lọ
Àbúrò mi o, àbúrò mo ní à mo ní àǹtí Mosún mo ní fìlà ó ní gbẹ̀mù
Wọ́n sì máa sìrègùn.
Mi ìmọ̀ pé ọ̀rọ̀ sì lọ sẹ́yìn tó bá ṣe pé kí ni ó yẹ káàntì mo
àǹtí Mosún ní gbẹ̀mù ló fà wọ́n.
Wọ́n sì máa sìrègùn tó máa pé ṣé ìyá aláya wọn ríru owó yẹn rí?
sọ pé kó dá padà nínú. Ẹ lè imagine Àwọn
Èèlò lowó náà tí ìyá aláya àti mo sún ò rí rí, àbí tí ìyá aláya ọkọ wọn ò rí rí?
Ah, lórí burúkú ọmọ.
Èèlò lowó náà? Kí lẹ gbé tẹ̀ ń gbìn?
Imagine.
Ẹ mọ iye owó tí wọ́n fi ń
Man
Èèyàn béèrè nǹkan
sanwó orí ibi tó
yẹn ọkọ àǹtí Mosún
lọ́wọ́ yín, èèyàn
wà ní.
á fìdí gbogbo family ẹ̀.
kí ní ẹ tó wá lọ máa sọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́yìn.
Ẹ̀yin olófò yìí.
Ẹ wá máa ní èèyàn kan.
Ẹ̀ ń sọ nonsense, ẹ̀yin olófo.
Mi ò gbogbo ìwàkiwà ló kún ọwọ́ yín o, ẹ̀yin Ẹ lọ yí padà o, ẹ lọ yí padà o, ìwà rọ́dọ̀rọ̀dọ́, ìwà tó dáa lẹ̀ ń wù kiri gbogbo àdúgbò.
Ẹ̀ ṣé ìyá aláya wọn ríru owó yẹn rí? Ó tiẹ̀ pọ̀ ju ẹnu wọn lọ, wọ́n bàjẹ́ jù wọn lẹ́kọ̀ọ́. Wọ́n kàn máa larúkọ mọ́ anybody lórí.
Wọ́n bàjẹ́.
Tó yẹ pé ìyá yín ló bí mi, ṣé mi mo máa jẹ́ ẹ̀gbọ́n ẹ ni?
Irú sakuma yẹn kí irú ayé àti màmá bú sakuma yẹn.
Ẹ̀gbọ́n ẹ ni máa jẹ́ nínú ọmọ ìyá ẹ.
Imagine.
Ẹ̀yin aláìlẹ́kọ̀ọ́ ọmọ, nítorí pé wọ́n ti ń pè àǹtí, wọ́n ti ń pè
Ah,
Ẹgbẹ́ láìkẹ́ yẹn kó lọ fa àwọn tí
ẹ̀ wá mọ ẹgbẹ́ yín mọ́, ẹ mọ sẹ́ẹ̀tì yín. Wọ́n fún wọn lówó, ẹ sọ pé kí wọn lè fún mi lóyún ẹ̀. Ṣé ìyá aláya wọn ríru ẹ̀ rí? Èlò lẹ fún wọn tẹ̀jẹ̀ kára ayé sinmi? Ẹ̀yin olóòfò, owó obìnrin náà, owó obìnrin náà kọ́ lẹ ti gbà.
Ẹ kò tiẹ̀ yé mi o, kò yé mi iye tó fún mi fún kíní tó ní ṣe yẹn náà
Imagine.
Jákujàku.
àwọn mi mọ̀ pé owó yẹn, owó tó fún mi fún birthday yẹn ni mo fi ń survive, ni mo fi wà láyé láti ìgbà kí n tó ṣe birthday. Àbí àkọ́kọ́ birthday mi ṣe leléyìí
Àbí o. Ṣé owó tẹ
Ah,
torí kò tiẹ̀ yé mi.
owó tẹ tiẹ̀ fi wá sí àǹtí mo sọ owó tẹ tiẹ̀ fi wá sí Nàìjíríà.
Àwọn tó tẹ̀ wá fún mi ní lion, àwọn tó fún mi ní lion, kí ni kí n wá ṣe?
Ẹ àbí o, owó tẹ tiẹ̀ fi wá sí Nàìjíríà, ṣé nà wàsá?
Àbí o.
Ẹ mọye tẹ náà ni àwa tá a mọ̀ rèé, kò ń ṣe owó kékeré. Ẹ wá ní ẹ wá ń ṣe pé ṣé kinní kan rí, kinní kan rí ni àwọn olófo bọ́yá wọn máa jam talk nìyẹn.
Ẹ lè imagine. Ṣebí àwọn ọmọ tó ojú wọn ò bá rọ́ lárí, àwọn lobìnrin máa ń fún láwọn owó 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 change bẹ́ẹ̀ yẹn tó máa jẹ́ nǹkan lójú wọn, tó máa wò pé bàbàrà bàbàrà rètí ni ẹ̀yin yóò wá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, ó ń ṣe nǹkan ẹ̀ jẹ́jẹ́, ó ń ṣe bẹ́ẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́, ó ní gift tó fẹ́ fún ni ó
Bẹ́ẹ̀ ni lọ́ pa ló pọlá níyọnu. Wọ́n máa jọ wọ́n lójú. Èmi tí mo ò lówó yìí gan-an.
Excuse me.
dẹ̀ ní orí live báyìí gbogbo èèyàn ló wà ń bẹ̀ tó rí.
Ẹ̀ kárí mi ẹ ti fọ́ orí wọn jù. Mo ṣe kinní kan fẹ́, mo mọ̀ pé owó tèmi náà gbà, wọ́n sì máa sọ kò sí, kò dẹ̀ sí èyí tó kàn mí. Jẹ́jẹ́ mi mo jókòó. Èyí lẹ fún mi lówó, mo gbà, mo nídìí owó, mo dẹ̀ tọrọ ẹ̀ fún mi. Iye ò dẹ̀ kan yé me, I no dey send mi ìtọwọ́ bá anybody lápò.
Better no stress yourself, but I'm not surprised. Say
Tí bá nídìí ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹ̀, tó bá lè ṣe ló lè ṣe. O bá dé cast kó sọ pé ẹ kinní kan fún lágbájá lówó na your own palava be that.
Headache gidi.
Me, I no dey send you.
Ṣe ẹ́ lóore, èèyàn tó bá ṣe ẹ́
I need help.
Ṣé wọ́n tiẹ̀ fún ṣé wọ́n tiẹ̀ fún yàn lówó tó tún gbà padà ni?
lóore má fi ibi ṣu. Èèyàn tó bá ṣe ẹ́ lóore má fi ibi ṣu.
Ẹ́
Kò yé yín.
Màmá máa sọ kí
Èèyàn tó bá ṣoore fún yàn kéèyàn má fi ibi ṣu.
Àlẹ́ èmi ò tiẹ̀ gbọ́ rí, èmi ò gbọ́ rí pé tí wọ́n bá fún yín ní nǹkan jọ birthday, ó yẹ kẹ́ tún sọ pé a ó ti pọ̀ jù gbà padà náà, mi ò
Ẹni pé wá síta kí wọ́n máa cast mi, kí wọ́n máa sọ pé bóyá ọ̀ṣọ́rẹ́ ẹ wá ń sìrègùn, ẹ wá fi ń bú ẹni yẹn,
wọ́n ṣoore wọ́n
gbọ́ rí bẹ́ẹ̀.
àbẹ́ ẹ wá ń pa irọ́ mọ́ ẹni yẹn is not done.
lóṣù.
Lọ́wọ́ òun látòrí bẹ́ẹ̀dì ní pé that's why nǹkan ṣe gbogbo òun.
The music, the music o.
Your cat only only the kitchen.
The music ẹ̀jẹ̀ tó yọ ọ́lọ́ ẹ̀jẹ̀ sáré clear wọn.
Only
Wọn ò mọ̀ Orí yín ti burú, ẹ ti ṣi èrè.
Mọ wo gíláàsì ìyá idán burúkú níyà yìí tó wá ń gbọ́ àìdán àìdán àwọn gíláàsì yìí lásán.
Ọmọ kékeré ni mí, young girl ni mí, young girl òun ni mí. Orí yín burú.
Wò ó, gíláàsì yẹn ó ríran ju sórí tí wọ́n mọ̀ bá lo gíláàsì.
Mo kúrò lọ́dọ̀ the music. Mo sọ fún yín pé mo kúrò lọ́dọ̀ ẹ̀, àbí ojú yín fọ́ ẹ̀ rí nà ẹ gbóhùn mi, ohùn mi yàtọ̀ sí ti tẹ́lẹ̀ ni.
Àbí.
Ṣé ẹ gbọ́ voice mi ṣá? Ẹ ti ṣi èrè, mi ráyè tí yín, mo busy.
Idán burúkú ni ẹ ṣe tí wọ́n mọ̀ bá lo glass kò ń kókó yẹn dáadáa, so màmá máa ń ẹ yí mo tún tẹjú mọ́ gíláàsì tán ni ó tún súnmọ́ fún ọ̀tàn gbà idán burúkú ni màmá. Àgọ́ yín o, àti àṣírà àgọ́ yín o, ẹ ti mute.
Kai. The music, kí ló ṣẹlẹ̀ now? Stop.
Idán burúkú ni ẹ máa wo gíláàsì.
2023. Nígbà yẹn ni àwọn women supporting women bẹ̀rẹ̀ sí ní gbéra díẹ̀díẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbéra, wọ́n wá ń ṣépè ṣépè ṣépè. Kí wọ́n wá àwọn eléyìí, we created you, we can dismantle you, you cannot be stronger more than your owner. Gbogbo ilé tẹ́ ń ṣe yìí, Ọ̀túnba Awópẹ̀tù kò ní dákun yálà ya bàbá la bàbá rẹ̀. Èyí mo sọ bẹ́ẹ̀, mo lè sọ fún ẹ pé àwọn làjẹ ní lẹ́kọ̀ọ́ yìí, wọ́n á ṣe fún ìyá ẹ̀, wọ́n á ṣe fún ìyá ẹ̀. Ìwọ ń bú làjẹ, ìwọ tó ń sanwó fún, ìwọ errand boy, adigunjalè, ìwọ tó ò níṣẹ́, wọ́n wá ń lanu, wọ́n wá ń ṣàṣẹnu jágbajàgba jùgbùjùgbù ọmọ ọ as in, I dey ask myself, as in, how we take join together sef? Because all these guys, ó yẹ kó máa túwàlè àwọn èèyàn ọ̀nà on a good day tá a bá pàdé ara lọ́nà owó suppose dey túwàlè, ah, túwàlè bàbá o, túwàlè bàbá o. The useless stupid boy, stupid boy tó ń bá wọ́n pẹ̀tù, kò ní dá fún ìyá tó bí ẹ lọ́mọ, kò ní dá fún bàbá tó bí ẹ lọ́mọ. Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ ti fi ẹ́ lé àwọn nǹkan, àwọn aládùúrà. As long as ó wà lẹ́kọ̀ọ́ yìí, ibi tí agbára yẹn ti ń bọ̀, àwọn tó wà lẹ́yìn ẹ̀ yẹn, tí time bá tó, Wùmí máa lọ náà. Ṣebí Wùmí máa ta, e dey come, e dey go very soon. But gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ yẹn, wàá tún sọ. Ìyá ẹ̀, bàbá ẹ̀, àwọn ẹbí Awópẹ̀tù o, ẹ ti gbà bọ̀dì, kò ní dá fún gbogbo yín pátápátá níbikíbi tẹ́ bá wà. Ẹ̀yin rán ọmọ yín Ọ̀túnba kó wá máa bú àwọn èèyàn. Ẹ̀yin gbogbo yín, àyìn Àwópẹ̀tù, ẹ̀ràn Ọ̀túnba, ẹ̀ràn wọnú Joseph Mohbad bá kó wá máa dà àwọn èèyàn láàmú. Ah! A ní sẹ́ Ọ̀túnba, accident tó gbóná jù láyé yìí, òun ló máa gbé ẹ lọ. Olóṣì ọmọ olófo. Ebi ni mo sọ bẹ́ẹ̀, wọn bí ẹ dá, wọn bí ìyá ẹ dá. Àìsàn ló máa gbẹ̀yìn ẹ̀yọ̀ pàápàá. Èmi mo bá ìyá ẹ sọ̀rọ̀, no go better for you. As in, small small boys, small small jobless boys.
Ọ̀túnba ọba wo ni? Ọ̀túnba ọba wo ni?
As in, Àwọn òṣìwò ló mọ̀. Àwọn àtàwọn àwọn èèyàn fẹ́ pa gbogbo wọn ni, wọ́n fẹ́ kú sínú màlòkun ni.
Name. Fake name ló ń jẹ́.
Ọ̀túnba for where?
Ọ̀túnba wo? Ọ̀túnba.
As in, Wùmí fẹnu ara ẹ̀ sọ in the Citizen. Wùmí said that she and Mohbad were in the house from Monday afternoon until 3:43 a.m. of Tuesday. That Mohbad said he will use Mohbad lawyer to sign undertaking for Mohbad, for Wunmi and Liam to be enjoying Mohbad money, Mohbad hard earned money, for them to go to US and be enjoying Mohbad money. How can Mohbad be saying such thing? They were already planning because they know that Mohbad has spied. Guys, that statement of Wunmi, I now see the reason why people are accusing Wunmi of killing Mohbad. Could it be that Mohbad died láàárọ̀ kùtùkùtù Tuesday or lóru or Monday midnight? If you look that video, that 3 seconds video, if you look that video, that video won't be like say na night. Tẹ́ bá wo video yẹn, oh, like most time they on generator in the night. Tó bá wo video yẹn, it won't be like say na night. It want to look like they just come back from the show. Something early morning, something night, everywhere still dark.
Why is police not allowing us to see the full video? Why is police not allowing the full video? Why? There's nothing to hide. I want to know. I want to know. And that's what I'm saying. Ká tiẹ̀ gbàgbé everything right now. Let us even focus on that 3 seconds video. Ká tiẹ̀ wá iṣu yẹn délẹ̀ náà. Ká wá délẹ̀ náà. Wàá fẹ́ mọ nǹkan tó wà nù. In fact, 3 seconds video yẹn la gbójúlé for now. How can this everything 3 3 seconds, 4 seconds, 5 seconds, 3 seconds, kí ló dé? Everything with seconds, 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 seconds. It is very clear and obvious. It is clear and obvious. I'm telling you, it is so clear and obvious. Everything is seconds. Announcing him seconds. And they shake seconds. Fighting seconds. Kí ló dé? Ẹ Màmá Mohbad, Màmá Mohbad, Màmá Mohbad. Kí ló dé? Ṣé ìyá yóò rí anybody kọ anybody tó máa sọ̀rọ̀ sóhun ní kẹ́ ẹ ṣé Màmá Mohbad? Blessing níbo ló wà? Blessing Alọ́ba níbo ló wà? Guys, Blessing, I swear, iṣẹ́ ó ti ṣòpin. You have something in your cupboard. I swear. Àwọn ẹbí yìí ṣe wá, why do they have any something to hide? Each and every one of them, when you look at their behavior, it's so obvious that they are hiding something. So obvious. Are we saying that all this while, ṣé Blessing ò tí máa bá àwọn èèyàn sọ̀rọ̀ ni? Gbogbo wọn, they are all speaking underground, underground. Kí ló dé? What is that thing? We public don't hate you guys. We are not the problem. We want to know the truth because we have bad experience in this country. Okay? So we don't want to see that people just wake up and get people killed. There is no forgiveness in killing people. Mohbad is not here right now. Kò sí forgiveness, kò sí ìdáríjì. It doesn't exist in the law. Ẹni tó bá pààyàn náà máa lọ ni. Tí o bá ti fẹ́ pààyàn, tó bá ti ń bínú, control yourself. Ìwọ tó bá fi pé o mọ̀ bínú, tó bá ti bínú, tó bá ti pààyàn, my friend, wàá lọ ṣẹ̀wọ̀n ni o. Gbogbo ilé tí kò ní bàjẹ́ ń ṣe, kò ní bàjẹ́, o mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ, mo kàn ṣe ń wọ̀ ẹ́ pé bóyá small boy ni ẹ́, pé o ò tí mọ̀ kankan. Gbogbo àwọn heavy hefty allegation of drugs that you made on Mohbad. Ìwọ ń lanu, ó ń sọ nǹkan tó mọ̀, ó dọ̀ ń sọ, dẹ̀ ń sọ just like that. Does Konibaje understand what it means to malign a brand? Mohbad is a big brand. Mohbad is the owner of a modernization. Konibaje, you fit no get anything for your name o. You fit no be anything wey be say, oh, tẹni bóyá ju 10, 2, 3, 4 viewers lọ. You fit no be anything. But you see that Mohbad name that you malign, bro, bro, let's just hope that the right thing is done in Mohbad case. Gbogbo yín pátápátá, wàá kó yín ni. You have nowhere going. Nowhere going. You are already in it. And it will be like a joke. You go be this, you go dey be like say, ah, mo tẹ rò pé kí ni yóò serious, eh? Ah, and you will now be running helter skelter, helter skelter. Wọ́n send the video níbo ni ta ló sẹ̀ lánàá? Wọ́n send the video kò ní bàjẹ́ tó ń lọ viral nude. Ẹ wo bó ṣe ó kọ̀ ó bu yogurt, ó wá fi sínú òbò wa ńlá. Mo wò pé these guys, they are useless, useless. Ṣé iṣẹ́ ni ò sí King White? Mo lè sọ fún ẹ last time, tó o bá níṣẹ́, contact us. Iṣẹ́ wa, iṣẹ́ pọ̀ tá a máa gbé fún yín. You don't need this thing. This is your country, for God's sake. Ẹ máa travel lọ́jọ́ kan. We've traveled, we've been there, seen it all. We've traveled. We see how Africans suffer elsewhere. All because we are refusing to get things right in our own country. What the heck is this? How long shall this continue? How long?
Look at it, early morning. An elderly man coming here and speaking, you know, talking about concerning issue that concerns all of us, concerning our life. How long shall we continue in this? Or that abroad, you know, you are yearning to travel to. When you get there, you will not escape these things that we are doing because they are good at doing it, at standing for what is right for their country. That's why it's better. Most of you think abroad is cheap, abroad is easy. Ah, I can just go abroad. Bro, mo rántí ìgbà tí mo wà ní Portugal tí mo rí àwọn, like I always use that example, tí mo rí àwọn Africans. I had just one month then, but mo rí just one month. Mo rí àwọn Africans tó ń queue, mo mọ nǹkan tó ń gbà, bóyá wọ́n fún wọn lówó àbí wọ́n fún wọn lẹ́ntìn. Mo ṣàwọ̀ wọn, wọ́n tún bára wọn jà, àti wọ́n tún bá mo ní kí, ah, God, God. I saw Africans as in they clinch on ships running to go have a better life abroad. The best life you can have anywhere is where you have your history. And that is in your country, where you have your history and in which you can act to your fullest potential. You can become anything you want in your country. You're not limited, but elsewhere you can be limited because of sentiment. So why don't you try to get it better? Oh, we want tourism in Nigeria. Nigerian police, the vice president, Shettima, you were so quick to come out to respond to Kemi Badenoch, that British woman who came at the other time, you know, addressing the misconduct of Nigerian police. You were so quick. But was she lying? Are you guys not proving to the whole world right now that a serious homicide case is currently being jeopardized under your watch? Every case that has to do with human life is essential. That is where your credibility comes from. Whether we like it or not, this administration will be held accountable for the jeopardy of Mohbad case. Even if we stand on this alone, no matter how many infrastructure you build, like I've always been saying, you know, most of the things that see happen in African countries, they focus on things that are meaningless sometimes. We all know that we need good roads, we need light, whatever. But how about human resources? Human life is the most essential. If you go to the forest, build good roads, give Wi-Fi to animals who are not trained to use it, who don't know the importance. It's only going to be there, you know, for some time. It's going to be, just come back after 6 months of giving those animals a better life. It's not creating those infrastructure that represent the better life. No. It is having the rule of law in order. And our police are deficient of that. Police have act, they have laws in this country. I was so ashamed last time hearing a policeman quoting section 24 of Cyber Crime 2015. That section has been abolished by President Bola Ahmed Tinubu. Why is any police still talking about section 24? Do you want to keep us in bondage that we shouldn't speak anymore? When we don't talk, you don't do nothing. We have seen that we have to speak out loud in this country for anything to even be taken serious. Why are we at war with the police? Are we at war with the richer people? Why? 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 We have to sensitize the public. We have to educate the public about this pattern. There's a pattern of oppression that should not continue. And we only need us together to realize this, to put it to a stop. I know the police, they hear most times, they hear me. And you all know that I also understand. I mean, I understand the code of conduct of you guys. Most times here I come out, I read to you, these are the Police Act. Police is an institution that follows rules, that follows order. We have police laws. Police Act, Section 4 of the Police Act, 2020 Amendment. It is the duty of the Nigerian police to investigate and detect all crimes and to protect the property and life of the citizens of the Federal Republic of Nigeria. That's their duty.
And Section 31 as well. They're not going to turn a blind eye to any possible criminal case brought to them. But look at the Mohbad case. We have put more emphasis on every little surfacing evidence. The crime, we say these things because see that our police, do they watch a lot of Hollywood movies or what? Last time I came to you guys with this. Let me play this to you. Where a policeman was saying, okay, and that's what I'm telling you guys, we have to be close to the doctrine of the Nigerian police. We have to know what laws we have in place. Before I do apply, I know American police laws, British police law, because I talk about human. I mean, I look at humanitarian in general, like crime in general. But I got to learn something. Like one, defamation of character is a criminal act in Nigeria, but in the UK, it's not. It's not. You have to. It's a civil case in the UK. Nigeria, it can be a criminal case. It can be a criminal case and a civil case in both ways in Nigeria. So now I went to the police conversation, Benjamin Hundeyin, where he spoke to Daddy Freeze. He said there, he said that some family waives investigation. So could it be that Muyiwa, who the power of attorney has been given to, could it be that Muyiwa has waived this investigation? That's why no matter the petition you submit there, all of it will be a waste. What has the family done to this case? Listen to the police PR speaking.
Some families waive investigation. Some families will say, "Don't worry, God giveth, God taketh. We do not want an investigation. We just want it to record." And fine, they go ahead and bury their. But first thing is to notify the police.
And why the judge decided that they should pick him up to Ikorodu here for his burial. It's God that give and it's God that take.
Some families waive investigation. Some families will say, "Don't worry, God giveth, God taketh. We do not want an investigation. We just want it to record."
If you want to watch the full video, you can go check it. This is the only video you have there. Just type on YouTube Daddy Freeze, because I know some of you don't like watching video that are short like this. You like to have it all, okay? So make sure you type it there. Just put Benjamin Hundeyin, Lagos State PR with Daddy Freeze. It's 25 minutes long, not very long, 25 minutes. And hear the full. So I have played the full video here on this live stream. Okay, that's why this is not a cut and join. It's just taking, that part is taken from it in its fullness. Okay, and it correlates. It is not like something was missing. No, no, no. Nothing is missing here. Okay, so I mean myself, I really want more elaboration. Can they really, let's say, waive a homicide case in Nigeria? No, we have so many law. A policeman, 2023, came up to my live stream and said something similar to this, which I rejected. And then I was so stubborn. I was saying, no, I mean, everywhere in the world is a criminal case. Homicide. The man said, no, that he doesn't know where I live. Oh. He said, but here in Nigeria, that if the family says they don't want more investigation, he said, for example, Muslim, he said it happened with Muslim too. If Muslim, somebody die and you want to do autopsy investigate, they will say, no, we want to go bury him. That they don't know what they can do. I begin to ask myself, are these guys more stronger than institutions that's supposed to regulate crimes and give justice? Doesn't the state owe every of its citizens justice without the interference of anybody? The state should owe us justice. Every single soul that dies, the state should try to give accountability of it. I don't understand all these ones. So this man, if you watch the full video, he first talked about Muslim, and then he now said, in general, any family can just decide to waive an investigation. So it means a father can kill a child and request not to investigate it. How can we justify this? Even if it's Muslim, it's wrong. Even if it's Muslim, it's wrong. As long as anybody is killed in an unjustifiable means, only the court, maybe upon a penalty or maybe whatever, can convict people and sentence them to death. No other person has the right, not even the king or president.
Everybody has right to hearing. That's section 36 of the Constitution. We all have rights to be heard, right? And we have right to fair trial. Yes. Oh God. Ah. How long shall people get it right? We say nice, nice things with our mouths. When it comes to putting it into work, having it, bringing it into life, no, it doesn't work. What? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? And as I'm talking to you, right? Our police, is it that, are we at war with you guys? They will be here listening to me. They will be here listening to me, listening, listening. And they will be, in fact, they will be chewing stick. Oh man, entertain another one. They will be waiting for me to just cross some lines in my conversation. Then they are quick. You are invited in your live stream. Let me tell you something. If anybody cut any of my live show and just make any little part of it, you know, I want to try to make, you have to go provide this, the whole of this live stream, because one word justifies the other. And the Evidence Act 2011 says for the evidence to be considered cogent, you must bring the original phone. The original phone that recorded this video that you are bringing as evidence. You must provide it. And it is only my phone right now that is the original phone. Any other thing is a manipulation, it's a misrepresentation. I refuse it. I deny myself. I deny. I detach myself from it. Be that be ye warned, be warned. Kí ló dé? Ah, kí ló dé? So, like as I've said, they have told me, Papariano, ah, don't drag Baba Mohbad. Just this week, nǹkan tá a jọ sọ nìyẹn. This week, I no go drag Baba Mohbad. No problem, mo ní drag Baba Mohbad this week. But it all depends on what Bukky Jesse comes to do. Okay? She's my sister. She's from the same town like me, Ilaje, Ilaje, Ondo State, no problem. But this is, we have to put all those sentiments, all those things aside first. Okay? Bukky Jesse is somebody that I used to like appreciate. I do play a live stream. I do appreciate people. I just say, guys, let's join her. Let's follow her live stream. But ever since the time she missed it, she completely missed it. She was so jealous. She doesn't like to see other people having fans, having people coming around them. She only wants to have everybody around her. And she's illiterate. Okay? And I've said it again. Everybody must not come together. Having everybody come together, betrayers, criminals, whistleblowers, you are creating more chances for these people. If you want to host, host. What we should be doing, as I said, I made it clear. Don't go and preach anybody coming together. No, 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 no. Everybody be wise enough and host, support anybody who is doing the right thing. If you see Lady Aries African TV, Yomi Fabiyi, anybody doing the right thing. Some of them, they just even need your money. They don't even need much of your whatever. They already have their plans, everything. Okay. They need the public finance to be able to accomplish it. You support, simple. Not too much of a coming together. Ká máa ṣàmẹ̀bọ, hey, we are together. Hey, oya, nígbà yẹn ká máa rí sí, bàbá rí sí, Mr. rí sí, Auntie rí sí, olùkọ́ ká máa ṣèṣekúṣe. That is how they destroyed Olórí Ẹbí. I know those days when Olórí Ẹbí used to come and learn on this platform, when he wasn't even hosting in this case. He will sit down there. That's why I was so angry and mad at him. That's why most of them, okay, I mean, tí n bá drag Baba Mohbad, man no lie for you. Olórí Ẹbí, àwọn Westo, Arifa, all those guys, I swear, Agunlaka, those guys, they owe me apology. As in, wọn lè lọ sẹ́, as in lọ́wọ́ mi. Olórí burúkú music, Olórí Ẹbí, all the bullies you subjected me to, allowing you guys created a platform claiming that you're, see, there's difference between following people and supporting people. You can follow, following people means standing behind them even when they are wrong. You are standing behind them. Me, I don't follow people. I will support. I can't hear you. Are you muted? Are you speaking?
George, Fire Billions and co as well.
Àwọn yẹn babies, those ones, they are still on their way coming. Wọ́n ṣe ń dàgbà. Mi ò tí ní time wọn. Àwọn tó really bà wọ́n jẹ́. Ẹ wo olórí ẹbí nísìnyí, olórí burúkú ara ẹ̀ ó ti ń change. Kò tiẹ̀ mọ ibi tó máa bọ́ sí, ẹ ti ń ṣe ké ẹ òun náà mọ̀ pé wọ́n ti fuck up big time. Wọ́n ti fuck up big time. Tó ń bá anybody sọ fún, máa sọ fún yálà yá wọn. They don't hold the public. The public is a place where you speak your truth. Say it. People want to be convinced and follow you. Simple.
Don't be mad. Tí lọ́la nísìnyí, look at you who is the Perkins. Tí o bá ń sòótọ́ ẹ lọ́la, tó bá ń ṣe nǹkan ẹ lọ́la, okay? Tí a people tó bá feel pé yes, wọ́n feel ẹ, wọ́n fẹ́ báyìí lọ, kí ló kọ́ mí kan yẹn? Tí ẹni yẹn náà, as in tó bá fẹ́ lọ báyìí, ìwọ ló convince wọn, wọ́n dẹ̀ bá lọ báyìí. But nǹkan táwọn people ń ṣe ni pé tí anybody bá ti ń ṣe nǹkan ẹ̀, tó bá ti ń sọ̀rọ̀, look at Bukky Jesse. The only thing tó fi hate Karimo nígbà yẹn, okay, ni pé ah, Karimo ti ń lé àwọn èrò, àwọn tó wá ń wo òun, wọ́n ti ń lọ sọ́dọ̀ Karimo, and the hate just came, not because they really have any evidence against Karimo. Okay, and they suddenly dismantled their legal team just because of Karimo, whatever. That is wrong. They have no reasons why they do things. They just do things because of their emotions. These guys are unexposed. And the last person that I expected honestly from is Bukky Jesse, because she live in the Western world. That Western is not even westernizing, as in kò tẹ̀kín kò, as in kò ń ṣò lára ẹ̀. Kò ń ṣò lára ẹ̀. That's what I'm telling you. There are some of them, right? When you see me saying that I don't want to join with nobody, kì í ṣe pé bóyá mò ń gbéraga. Because what I see in them, one, they are not exposed. They're not exposed. So what I see in them, they are too familiar. They want to have a soft spot, somebody that they can call on phone. Ẹni tó bá lọ call mi, màá ṣépè fún yálà ìyá ẹ̀ ni. Ṣé mo ṣiṣẹ́ fún ẹ tó fẹ́ call mi ni? If you want to send things, say it in the public space. I have account, I go around, I can see things, I can see it myself. I take advices. If I one from 2023, I refuse not to step on ground on this case because of the nonsense and shenanigans I see going. At the end of the day, ẹni tó máa tì tó máa ṣe the two family, family Mohbad, family baba ọ̀dọ́ tàwọn bàbá Mohbad, ọ̀dọ́ tàwọn Wùmí, ẹni tó máa ṣe pa ló ń wá. They have some kind of connection. Irú Múyìwá yẹn, don't be shocked that Múyìwá àti ìyá Wùmí, okay, pé wọ́n máa wà in good rapport. Don't be shocked, people. Don't be shocked. And the police has rightly said it here that family can waive investigation. What if Baba, gbogbo ignorant tó ní kí Baba is ignorant? What if Baba ti lọ sign paper pé I waive it? Baba sọ pé àmì ò mọ̀ o, wọ́n kàn fi paper sílẹ̀, wọ́n ní pé mo gbọ́dọ̀ sign ẹ̀, pé tí n bá sign ẹ̀, mo lè fi ibà sílẹ̀, mo lè lọ sign ẹ̀, èmi ò mọ̀ o. Baba, ṣé ó ní nǹkan kan tẹ́ ti sign lẹ́yìn? Torí every petition tó ń bá kọ síbẹ̀ yẹn, bí ké bóyá we are outsiders, as in, but whether that or not, police owe we as citizens duty of care. Police owe us that. That's why we pay tax now. The government owes that protection now through the police. Abẹ́ máa gbà mí báyìí, kí ló dé? Irú ẹ̀ṣẹ̀, which offence we offend our government? Àti sọ̀rọ̀, wọ́n tún lọ pa mí again ní Ìlọrin, Ọlátúnjì again, another one again, police again. Are we at war with police? Wait o, guys, ṣé a ní lọ join ọlọ́pàá gbogbo wa báyìí so that ká lọ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? No, sometimes when you are far away from some things, you won't know its operation. How many of you want to join police here? Tó àwọn ọmọ fẹ́ join ọlọ́pàá, say yes, I'll walk you there. If you want to join police
Join ọlọ́pàá kó lọ polówó dànù.
And you are here, signify.
Kó lọ join ọlọ́pàá kó lọ polówó ẹ̀ dànù.
As in, it's crazy. Like, I mean, eh? What is happening in police station? Wọ́n dẹ̀ máa arrest èèyàn. Àwọn ọlọ́pàá wọ́n dẹ̀ sọ̀rọ̀ àwọn di ọlọ́run. Èèyàn commit suicide. Okay, police, we want cameras in every police station. Yẹn kọ́. Can you show us camera evidence how this guy committed suicide?
Why police station no go get camera? Why police station no go get?
As in, As in, kò ní no get, kò tẹ̀ ní iná, iná ò sí, light no dey.
Yeah, police station that there is no light. That's the one that you wanted them to get what they call it, CCTV camera. When I had issue with them in Adamawa, when I was about to be killed, when I was working with Senator Ishaku Abbo back then in 2014, 2015, when I wanted to be killed, they drove me like 45 minutes journey down to a police station where there was no light, where only one policeman was left there with torchlight. He just has to flash torchlight like this.
Torch yẹn gan ní pẹ́.
Yeah, they took me down to their cell. Only no No, nothing, nothing. Every place was quiet. Was quiet, quiet. I'm telling you, quiet. They drove me 45 minutes down to that police station in Adamawa State. You understand?
Police are
I thought my life will end. I thought my life will end that day, October 26th. I thought my life will end. I have been saying my last prayer. I've heard the guy cock the gun. The policeman cocked the gun at me. Thank God for his colleagues that was there. He was the one that God used to save my life. That said, "No, don't shoot him yet. Let's take him to police station."
Don't shoot him.
Yeah, I was working with Ishaku Abbo. I have issue with Ishaku Abbo. If you know Senator Ishaku Abbo, I'm his media aide.
Make you to hear wetin dem talk.
You understand?
No be that same Abu that they accuse in Berekete with women, all those stuff?
So Yeah. I work with me. I live in his house for almost a year in Abuja. Yeah, I was his media head then, working with him. You understand? Just because I requested for my balance that I should pay me, and I wanted to come back to Ekiti for inauguration of Ayo Fayose. That was what the cause issue. Although the guy don't want to leave me. Number one, he like my service, you understand? But I told you that I needed to leave this place because Boko Haram has invaded Mubi back then. Boko Haram has invaded Mubi. So we all left in Adamawa in Danzo Hotel. Anybody that know Danzo Hotel, Danzo Hotel, Lelewa Hotel in Adamawa, that was where we were lodged. And I told this guy, "I'm going home. I don't know anybody here. I can't speak your language very well. So let me be going." Because Boko Haram back then, back to back, ni, day to day, ni. So I just let me just go. The guy refuses. That was how the man handled me, beat me. The policeman beat me. One of my ankle got broken. They tear my clothes, drove me down. All this that I faced, you understand, in the hand of a police, make me, it triggered me to come to Olatunji's case. It triggered me because we can't continue in that manner. We can't continue in that horrible ill treatment, barbaric situation.
Lánàá mo lọ sí Yanoba. Okay, I was in Yanoba yesterday. Mo ra nǹkan ní ibi tí mo wà. Ní man ní sójà kan wọlé wá, the soldier came in there. And the guy was just friendly, explaining to the man that we have different type, we have this one, it worth this price. The man just saying, "Do you know right now, if I bring you out and start beating you up now, they will say that I use my office against you."
Imagine.
I just look. I look, I just look two of them. I look the guy, look, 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 look. Mo ní ṣé wọ́n máa ń mu dáńgbáná ni? No, ṣé training tán fún wọn ló máa ń pọ̀ jù ni? As in tó yẹ pé wọ́n ṣé at war, are we fighting with them? Ṣé ọ̀dọ̀ wọn lọ́n ti fẹ́ máa exercise agbára wọn? Àwọn kan ń jà ní Ukraine, wọ́n ju bọ́ǹbù síra wọn, wọ́n dá kíní gbáù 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 gbáù. A gbọ́dọ̀ máa bára wa jà. Eh? Make everybody respect himself. Mo kọ wo báyìí pé ah, kódà gan mo fẹ́ bá man yẹn sanwó tẹ́lẹ̀, but because he was rude, mo fẹ́ bá sanwó yẹn, sójà, mo fẹ́ bá sanwó yẹn, mo pé èló ní kíní igan tó nànà tó nànà, so that is not even more than bóyá 80K àbí 70K, èló yẹn náà, mo fẹ́ sanwó yẹn, but mo ní pé approach ẹ̀, mo like ẹ̀, a ṣe máa threat èèyàn pé wàá ti kan lọ́wọ́, wàá ti kan lẹ́sẹ̀, ah ah.
Imagine, imagine. And they are so
Àwọn tó
I wasn't there myself. All those warning, not people like me. Not someone like
It's okay. Let's talk to this person. Hello. Good morning. Good morning. All right. Hello. Good morning. Good morning to you. Welcome. What's your name and your location?
All right. Thank you. Amen. All right. All right. It's all right. All right. Thank you. Thank you so much. Let's take more calls. Let's take more calls. 0700 903 903 903. What was it? What kind of relationship do you have with your son before he died? Like, how close were you to Mohbad, or how close is he to you before he died?
Yeah, I call him my second, Dimeji, Oladimeji. He's the first child. I mean, he's the first son child, which is very close to me. We work together. He knows the time I meet him because he's already learned the carpentry work from me. Through that carpentry work, that is where we normally sing. So when we are singing, we sing.
Beautiful. Thank you.
Thank you. Okay. Thank you so much. Thank you. All right. Okay. All right. Let me read a couple of messages here. This person is saying, what's that again? Okay. I said, I think the Nigerian police are culpable on this issue. If I should handle this case within 3 weeks, I will get to the root of this matter, you know, and the Nigerian police that were trained are just playing around. I want to believe they know something we don't know. AY from Mushin is the one who sent that message. And then they said, please, we should ask Iyabo Ojo what happened to Mohbad, because she confessed that Mohbad died inside his house when she was having, you know, problem with VDM. So they should interrogate her very well. She knows something. Mary from Ilasa. That's foul. Good morning. This case of Mohbad death is very, very deep and long. But one thing is sure, nothing is hidden under the sun. The truth will surely surface. God will see him through. Mohbad, rest in peace. Okay, let's see some more now. Sorry, so sorry about that. But let's wrap up. What will be your final message or plea to the Nigerian government, Mohbad's fans, friends, you know, family members, and the entire world? What would be your message?
My message to, firstly to the Mohbad friends, I need their support. They know me as a carpenter. Till now, I didn't see any of his friends calling me. If I begin mention their names, there are many. There are many. So they should come to my rescue because I'm dying inside. Just his friend. That's number one. And the government, they should let me resolve this case. They should not let me suffer again. Iṣẹ́ tí mo fòwúrọ̀ ṣe lélẹ́yìí. Tí n bá wá rí ìdájọ́ òdodo, èmi gan ti kú sára. Mi ò rò pé ó lè rí báyìí. Pé ní Nàìjíríà yìí, pé mi ò ní ìdájọ́ yìí. Ṣùgbọ́n mo ṣì nígbàgbọ́. I still have the belief that it will turn up. So let me call government. Let me call Governor Sanwo-Olu that I've been living in this Lagos. I'm not a foreigner. I'm from Ekiti. But the only problem that I'm having is because I'm a carpenter.
Well, all right, everyone, that's it. That's it. You've heard from Mr. Aloba. He says he's a carpenter, not Joseph, this time around. I want everyone to just smile, okay? It's getting too deep for me, okay? Well, I don't know what to say. I don't know what to say right now. But it's fine. It's well. We know someday everything will be fine by the special grace of God. And we do hope that government will do something. Government will be clamoring, shouting, government, government, government. Ah, okay. And of course, the police, Wunmi and several other persons who should say something. Should say something. All right? Here we say when you see something, you say something. It's all right. My name is Jude Ikami Jude, and this is Voice of the People 90.3 FM. I've been having this conversation with Mohbad's father, Mr. Aloba. Thank you so very much for coming on board, and thank you everyone. That's my time. We'll see you again tomorrow. Do have a wonderful day today. I'm out here. Good morning to you.
True to God, you are supposed to be the one paying. You are supposed to be the one paying. I love you too, Mama. I love you too, Mama. Thank you so much. You are supposed to be the one. Make una send me where her location dey. Me, I dey Manchester. I beat my hand for chest, and me, I no dey talk wetin I no fit do. Me, I be talking, I do. And I promise you guys that if anybody direct where Bukky Jesse dey for this Manchester, I'm ready to drive down to Bukky Jesse. And I'm going to tell her to pay for Odumosu, even if na inside church. I swear to God, me, I go draw rain wey be say I fit just enter that church, eh? And I will cause commotion. And I go tell the altar, I want to speak to Mrs. Bukky Jesse. Una go see me for internet, I go go viral, I go fly. Yes. They said Mrs. Bukky Jesse is in this church. That is why I'm here. I'm not a member of your church, but I'm here because of Bukky Jesse. Please, madam, if you are here, raise up your hand. So me and you can just go outside in the park. You know, go outside in the, where we dey park the car. Maybe me and you go talk hand to hand. If not, me and you go talk for inside this church. Because you say Odumosu must go. Now Odumosu dey drag Baba for 9 million. You no fit pay the 9 million for Baba. Are you not supposed to pay that 9 million? You think it's by giving Baba 50 pound every month? Is that all? Now Baba need you to pay that 9 million. Odumo, I swear to God, Bukky Jesse must answer me. If you no answer me, na me and that her church that day. Make anybody send me. I'm challenging anybody to inbox me Bukky Jesse church or Bukky Jesse address for this Manchester. Na me dey volunteer now to go meet Bukky Jesse face to face. It's not be say for social media. I want to go and have, you know, woman to woman talk. Now that I want to know who, not be just to open camera, dey shout. You say you dey do 40 days prayer, you come back say you dey find money, you cannot pay money, you dey craze. So when you come say you dey pray. If all those your prayer when you dey pray for all this while, Mohbad for don get your sick, Ogun wan kpai you. Who you dey fake with your prayers? You say you are a Christian. In fact, those of you who even shout Jesus, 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 you are the evil. Most of you are the worst evil. Stop going to church. Stop going to church every Sunday and warm the benches. The benches don't need to be warm. Let them be. Because you are deceiving people with your Christianity. You come out, they can't tell say you are praying. Your sister Juicy, he say, she's praying. She's in the mountain. As he don pray, come back now. How the mountain be? The mountain don come down. He don go meet her. Now she must pay that money. Guys, inbox me her address for this Manchester. I want to go to, tomorrow is Sunday. I no dey work. I'm ready. I want to go and find Bukky Jesse. So please, if you have anywhere she dey worship for this Manchester, me, I don't go to church. I only have my King's church, and I go when I feel like. I no dey disturb myself because my heart is my church. It's not how I go church. I was once those kind of level of Christianity. Carry, in fact, the two religion, I know them. So nobody is coming to preach to me. I will preach to you. Don't even come and deceive yourself. No even come here, dey preach Bible for me. And you dey preach Bible, you dey carry God because you dey for social media, and inside your house, you are evil. Now is the time for you to actually show that your Christianity. You have to actually open yourself to tell the world who you are. So if anybody can pass me her address of her church, me, Omo, I promise you guys, I no dey talk with my mouth. It's a promise. It's a promise, and I'm going to show you people. I'm ready to march. Not be this Manchester. When Manchester big reach, there's no way I cannot go in this Manchester. I go go meet Bukky Jesse, and I will tell her in her church, I am a new member. Because I go just sit down for the church like one kind small, you know the way you dey do for church now. You go sit down, you go be like one kind angel. I will first sit down. You know, I no get their oliro gogoro, but I go respect myself. I will first sit down. Then when they say, you know that time they come dey talk for church, say, who is the, that's the way they talk. I know whether they talk about their church, but they must talk am. If I go there that day, they must talk am. They like am or not, they must talk am. Because me, I go say, I'm the new member. Are you not going to welcome me? That's how I go take enter stage. Yes. I go say, if they no tell me, say, you know, say in the church, they go say, if it's your first time, please stand up so that the church can pray for you. If Bukky Jesse church no do am, before then they go ahead, I go tell them, say, please, excuse me, sir. I'm from Manchester, and this is my first time in your church. Are you not going to welcome me? Na there I go take break table. By then, they must listen to me. And by then, I'll tell them, say, I no come una church. I came to look for a lady called Bukky Jesse for Justice for Mohbad. Does anybody know her? People must know her now. And she must answer me. Also, yeah, Madam Alele, mo dey go outside, mo go talk, or you want mo talk am for here? Choose. You want us to break the table here or mo go outside? Maybe me and Bukky will go extra viral tomorrow. So please, I'm asking you. In fact, I'm even pleading you people. Anybody that have her address of her church, because even house own, you go get as e be. But any of them you have, if na her house, so if na her address, send that to me.
I want to go and meet Bukky Jesse now because the Odumosu money, Bukky Jesse must pay it. Yes. You see dey draw rent for 1 year, 6 months for justice for Mohbad. And this is the time you have to prove it. You run, go hide yourself because the heat was too much. You were insulting Yomi. You were insulting everybody who come for justice to do good. Now is your time to prove that you are actually for justice. You carry the girl come from Naira Marley house. You come dey do all the stories you have given us. Now is the time to prove to us that you are actually for justice. So me, I go drag you. I will come and find you. I know people are listening to me, and I know maybe some good people will actually inbox me your address. And I promise you people, I'm not talking with my mouth, and I'm going to video and I'm going to record that you people will actually know that I did what I said. Me, before I dey do something, my spirit has to lead me. And what I'm telling you now is what my spirit is leading me to do. And I am ready to do it. So if you can help me with anywhere I can find her, except she's not in this Manchester. As far as she's in this whole Manchester, I'm going to find Bukky Jesse. I will find her for she to come and pay this money for Odumosu. No need of the public, because the public are not ready to give Schengen. Bukky, you come out on your camera every day, you dey shake me, dey shake me, dey shake me. This is time for you to shake me for money. And me, Mercy Idris, I'll come. Me and you dey the same city. I will come and find you. And I promise you that I will make sure, before you come on live again to talk about justice for Mohbad, you go begin dey think before you dey talk. You know how many people you don deceive? You know how many people you don put into depression? You know how many people you don shut their mouth for this justice for Mohbad? People who are ready to do a lot of things. You have shut them up because you are Bukky Jesse. Who the fuck are you? Now, if dem born una papa well, make una send me her address. I go go find am. And na me dey volunteer. And I go tell una how e waka. Enough of this bullshit. Enough of rubbish. Now, you dey come tell us say 30 million for autopsy. Ibo ló wà? Then you come dey go mountain, you go dey pray, you dey mad. Do you think God will answer that prayer? Oh, you think it's just to shout, "God, God, God, Jesus, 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 Jesus"? Omo, forget it. If your heart is evil, that your prayers is nothing, is rubbish. In fact, the devil sef go just sit down, dey look you, dey laugh you, say, "See this one, mumu, you dey craze, who you dey pray for?" Your prayers go nowhere. As far as your heart is evil, no need, don't waste your time. If you know say your heart na evil with your neighbor, with your friend, with people, you have this enviness. People want to do things good. You don't want them to do good because you think that you want it to come all the way from you. And you wake up in the morning on Sunday, you say you dey go church. What are you going to church for? No, Dangote, e go church where e reach where e dey. Tell me how many of these people dey go church. You think that to come dey go church? Don't waste your time, because those bench, you are a bench warmer in the church. You are not there to do anything good. And that is why your heart is full of evil. Because the Bible said, "By their fruit we shall know them." He said, "Those that call me my name, my name, my name, no be all of them go enter kingdom of God." Number one, na be Bukky Jesse. Because Bukky Jesse, the way he say dey swear for social media, a Christian don't do that. A real Christian, when he dey follow the word of God, does not swear. The Bible said, if one of your eye causes you to sin, come pluck am. E no tell you say make you cut am. So you supposed to just comot for social media if you actually know you are a true Christian. Because you cannot be a Christian, you come into social media, you dey shout Ashana, you dey insult Ogun wa pa ẹ́. Christian don't shout Ogun. Christian don't swear Ogun. So which kind Christian you be? Then you come wear white garment. You go say you dey go church. You dey craze. Which kind stupid church you dey go? You are evil. Madam, go and sit down in your house. You are not a Christian. A true Christians don't swear. They tell you, "I leave it for God. God bless you. Oh, God bless you, my sister. God bless you, my brother. No problem. I leave it for God. God will fight my fight." But you, what do you do? You come out, you start shaking. Shake. Kò ní dá fún ẹ, kò ní fa gbogbo ẹ, kò ní, which kind church? Then on Sunday you come wear garment for her, for body, you come dey go church. Kí ló dé? Who you dey deceive? You are deceiving yourself. You are deceiving yourself. You will be the one to pay that 9 million. Odumosu, if you are listening to me anyway, I beg, may you increase that money, because the 9 million for me is too small. Give them like 50. They mad? My money dey inside that GoFundMe. Go and check. Even if na my one penny, I work for it, I suffer for it. Na my sweat. Na my sweat. Then where is the money? Where is the whole money? How e take go? Where is the GoFundMe money, guys? What did they do with it? Autopsy we never see. DNA we not see. Okay, now where the money?
Where the money, where the calculator? Come on, Makaba, I wan see Jesus. Una know that song wey Mohbad sing? He say, "Where the money, where the calculator?" Baba Mohbad, ibo ló wà o? There's somebody don collect 10% now. Ibo ló wà? Where is the money? Where is the GoFundMe money? Where e dey? Make una come tell us. Because it's a shameful thing. Una go dey there, dey say una dey find 9 million. Where is the whole GoFundMe? We never talk about Access Bank, yo. I don't even want to go there. We never even talk about Access Bank. Where the whole money, Baba Mohbad, the whole money wey public don give you all these years, 1 year, 6 months, what have you done with them? You see now, I tell una say I wan concentrate for my food, yo. Eh? Justice for Mohbad. Eh? Una no vex. Ah, kí ló dé? Okay. Now, for 1 year, 6 months, where is the whole money? If we won't even talk about GoFundMe, no accountability. Let's even go to the Access Bank, abi Wema, which of the bank? No accountability. What is going on? What is going on? Photo shoot. Kí ló dé? So where is all the whole money? And let me tell you people, people are looking at 35, 30 something. If una wan calculate the GoFundMe money, the Access Bank money, I tell una, this man don pass 100 million. Oh. I'm telling you people, make una no dey surprised. This one when boss man don dey talk kurukere, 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 because that one, if e dey talk, e go dey pass. E go be like corner. You know when you dey drive for corner, e go go here, e go go here, e go go here. He will not go straight and hit the nail in the head. He will be making you to doubt. You come dey think, ah, what is it? Okay, was he talking about this? Who is it? Make boss man dey hit nails on the head when he's talking so that people can understand him. Stop beating around the bush, giving us what you want to give us the fact. Tell us how e be. Pure.